Hello sir, ẹ mà káàárọ̀ sà o.
A kú ojúmọ́, ẹ káàárọ̀ Aláàjì Tẹ̀kùtù jẹ́ wa pa o.
Gbogbo ilé ń kọ́ o bàbá.
A dúpẹ́ fọlọ́run, àwa dáadáa, àláfíà láwa o.
Ọmọ àtọjọ́ mẹ́ta.
Ọjọ́ pẹ̀lú ọjọ́ wa pa.
Ọlọ́run ó gbàdúrà wa o.
Àmín o, àmín.
Ọlá tó lò òkè òní wálẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run o.
Àmín o, àmín.
Gbogbo ẹ̀yára lé àti àwa tá a wà ní ìpínlẹ̀ Èkó, àtàwa tá a wà nípínlẹ̀ Ọ̀yọ́, tá a wà nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo rédíò ibi tí Tùngbà wà láti líǹkì papọ̀ mọ́ra wọn tí a fi ń gba àlejò ọ̀gá olórin Fújì Alhaji Muritala Thunder. Àwọn ni àlejò wa ní àárọ̀ tèní. Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín àti gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé sà.
Àlàbí, gbogbo lé ń kọ́, gbogbo lé ń kọ́, ẹ̀yin tèmi, gbogbo lé ń kọ́, gbogbo lé ń kọ́, àlàáfíà aláwàbí ṣáálè tàbí òlé, gbogbo lé ń kọ́ o, ṣe wà dáadáa, gbogbo lé, gbogbo lé ń kọ́. Mo rí lórin wá dùn gbọ́, ìlú wá dùn jò, bórin ṣe ń lọ òun nílùú tún tẹ̀lé. Advanced level ṣá ni mo wà yìí, mo rí nínú onífújì tó gbọ́nà ń gbà fún lọ́wọ́ tipẹ́, wàláì tálà ìmúrí tọ́ǹda òkèrè. Mo bẹ̀yìn kẹ́ máa wo ti bọ́dì, ẹ máa wo ti sáṣọ yìí, ọjọ́ ń bẹ lórí, gbọ́gbọ́n ṣe ń bẹ lórí, bíi ti kàlẹ́ndà kàlẹ́ndà aláfọwọ́yí, kíkéré lábẹ́rẹ́ kéré kí ṣe mí ìmìfẹ́ jìyẹ, ẹkùn apá màlúù láì mú ọ̀bẹ dání, ìkòkò níyọ̀ àdákò tó fẹ́ egun ọ̀kẹ́rẹ́, ojúra wọn lọ sánmọ́ àtìlẹ̀ àti ẹ̀ka rẹ̀ gbogbo oníjà wà pọ̀.
Àwọn àgbàlagbà, ẹ̀kúnjẹ́ mẹ́ta àlewò ti start off tí ń bọ́ lẹ́nu yìí lágbára pọ̀. Ọlọ́ọ̀bá láàánú tó ti fún iṣẹ́ òní padà lẹ́yìn sà. Gbogbo ẹ̀yàn lé, Alhaji Muri Thunder ní àlejò wa lórí ètò wa yìí. Ẹ rí pé gbogbo àwọn àgbà olórin ńláńlá ńláńlá láti gbé wá sórí ètò yìí. Àwọn èèyàn wá ń fà mí lọ́tún lóṣù pé níjọ́ la wá fẹ́ gbé Alhaji Alabi Muri Thunder wá sórí ètò ìbúdẹ mọ́ wọ̀rí. Ọ̀pọ̀lọpọ̀ bàbá àlùbáríkà wọn bá wa ṣe àlọ́ ní kí Muri Thunder tó wa lóhùn àjọ wa bíbá lọ́jọ́ tẹ̀lé ni. Láàrin bí ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú lájọ wọn fi ọ̀rọ̀ wára wa lẹ́nu wò lórí ètò yìí. Bàbá wa Muri Thunder, agboolé wo náà ti bí yín, ìlú wo náà ti bí yín sà?
Ọmọ gbogbo ayé tí mo pọ́n Ìbàdàn ní mí, ìgbàdúrà tó sọ ọmọ Ìbàdàn ni wọ́n bí, ìlú Ìbàdàn ní mí.
Agboolé wo?
Ní Òjé, ní agboolé nílé Abẹsẹ̀ lójé.
Ilé Abẹsẹ̀ lójé tán. Gbogbo àtọ́ àwọn ọmọ Ìbàdàn náà pọ̀ tán ń gbọ́ wa báyìí. Ọ̀dà, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká wo ìgbà àárọ̀ yín nígbà tẹ́ wà kékeré. Ẹ lọ léèwé ní ilé kéwú lẹ lọ ní abẹ́ kọ́ṣẹ́ ọwọ́ ní kékeré sà?
Gbogbo ẹ̀ náà ni mo ṣe papọ̀. Gbogbo ẹ̀, mo lọ léèwé lọ́lé pé mo kọ́ ṣẹ́ ọwọ́, ìwọ̀nba tí mo lè ṣe mo ṣe gbogbo ẹ̀ títí títí àfọ́bá gbogbo ẹ̀.
Alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Tó apá àwọn yẹn wá sọ pé ọjọ́ àbókí Muri Thunder ti pẹ́ nínú iṣẹ́ orin. Báwo lẹ ṣe darapọ̀ mọ́ orin? Ǹjẹ́ lọ́gàá tó kọ́ yín níṣẹ́ orin?
Ẹ mo ti máa ń sọ tipẹ́, iṣẹ́ orin kíkọ òun ṣe iṣẹ́ tí èèyàn máa ń lọ̀gá, ẹ̀bùn ni. Iṣẹ́ tí èèyàn máa ń lọ̀gá, ẹni tí ò bá lẹ́bùn ẹ̀bùn ò lè lọ́kọ. Iṣẹ́ tí èèyàn máa ń lọ̀gá kò lè lọ́kọ.
Ẹni tí ò bá lẹ́bùn ẹ̀
Ẹ̀bùn ni.
Ok. Ìyẹn sá lẹ́nu kan pé èèyàn sá tiẹ̀ tẹ̀lé rí nígbà tí èèyàn náà wà kékeré pé mo sá gbogbo lẹ́lù lẹ́yìn ẹ̀ ní bó ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ ni pé lágbájá báyìí mo lù lẹ́yìn ẹ̀ rí o.
Irọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú mi. Mo ń kọ láti ilẹ̀ mi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká wá fojú wo pé ọdún wo gan lẹ bẹ̀rẹ̀ orin kíkọ sà?
Ẹ tá bá wo tá bá ní Fújì bóyá 1985.
Ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́, ilẹ̀ rẹ̀.
Rẹ̀ sí Ọlọ́run ṣàánú wa ni.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ǹjẹ́ ẹ tẹ́ ẹ̀kọ́ lè rántí pé gbé báyìí báyìí ni mo ti kọ́kọ́ play lórí stage, pé mo kọ́kọ́ lòdì àkọ́kọ́ o, tẹ́ gbowó o, gbé báyìí ni mo ti kọrin?
Ẹ àwọn kan ló fẹ́ ṣe competition nígbà ẹ̀bọ̀ tó ní Muslim ni mo ti kọ́ gbó oyè yìí nìbàdàn náà ti ṣe nǹkan náà lọ́dún náà lọ. Àwọn ẹgbẹ́ kan ló ń ṣe kan sí wọ́n á pè mí kí wá lead àwọn ẹgbẹ́ ilé kéwì yẹn. Tí wọ́n fún mi lówó tí mo fún yẹn ra aṣọ tó dùn mọ́ mi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba láàánú yóò dẹ̀ mọ́ wa pẹ̀lú wa. Ọ̀dà, ṣé Ìbàdàn lẹ wá ti bẹ̀rẹ̀ orin kíkọ ní àbẹ́kọ̀ lẹ bẹ́sì sí nígbà yẹn?
Èkó náà ni mo wà. Èkó ni mo wà.
Wọ́n kàn pè ní Ìbàdàn nígbà yẹn ni.
Wọ́n kàn pè mí lọ sí Ìbàdàn ni.
Mo fẹ́ kó máa yé gbogbo àwọn ará ilé torí pé tó bá ṣe díẹ̀ sí àwọn náà ní béèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́.
Wọ́n kàn pè mí lọ sí Ìbàdàn ni.
Ẹ jẹ́ ká wá wo orin fújì. Àwọn èèyàn sọ pé orin fújì ló dùn, ló easy láti kọ jù. Wọ́n ní bí ẹ bá kọrin àpàlà, bí ọba múra dá kò lè kọrin àpàlà, ṣùgbọ́n orin fújì, wọ́n ní orin fújì ò kì í ṣòro tí àwọn èèyàn fi kọ, làwọn èèyàn ṣe pọ̀ ní ẹ̀tàn kọ fújì. Ṣé lóòótọ́ ni?
Orin fújì ló ṣòro jù.
Ẹ sáwò.
Orin fújì ló ah Iṣẹ́ ọ̀jọ̀gbọ́n ni bí ó ní bàbá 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 ni wọ́n ní iṣẹ́ ọ̀jọ̀gbọ́n ni. Iṣẹ́ tó rí ẹ pé nìyẹn tí ò bá ní orí kúrò lè kọ́ fújì. Nígbà ìgbà tá nǹkan fújì apọ́ríṣi méjì.
Lọ́nà.
Pé àwọn ẹ̀ náà nú ayé pọ́ríṣi méjì.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan kíkan sí kí n bí kó lè àwọn kan wọ́n lọ́pọlọ tó tík, àwọn kan ọpọlọ wọn like.
Ọ̀dà, àdúpẹ́, àdúpẹ́. Ẹ jẹ́ ká wá fojú wò sà, rẹ́kọ̀dù tó mélòó sà?
Bóyá 31 àbí 31 ṣá.
31. Èwo ni rẹ́kọ̀dù àkọ́kọ́? Kí ni táìtù rẹ́kọ̀dù àkọ́kọ́ tẹ́ kọ́ ṣe, bàbá wa?
Optimism, Optimism yẹn.
Optimism. Ọdún wo ló jáde?
It's not that 1990, 97, 98, 98, 97, 98, December 10, 98.
Ọ̀dà. Ẹ fún gbogbo àwọn tó ń gbọ́ wa ní gbogbo rédíò káàkiri àgbáyé àtàwọn tó ń wò wá lórí ẹ̀rọ alátagbà, Alhaji Muri Thunder, àwọn ni àlejò wa lórí ètò wa Àṣejèrè ní Tùǹgbà FM bíbá yìí lọ́jọ́ tẹ̀ní. Ọlọ́run ọba láàánú yóò jẹ́ kí ari Muri Thunder pẹ́ o. Bàbá, ẹ jẹ́ ká fojú wò ó, tẹ̀ bá kọrin fújì, iṣẹ́ ò lè bá ṣe?
Ah, bóyá n bá ṣe sójà.
Sọ́jà ló wù yín sí.
Àbí kí n gbá bọ́ọ̀lù. Ìkànnì méjì, ìkànnì ẹ̀.
Ẹ tún bàbá mi gbá.
Mo bọ́ọ̀lù gbá.
Abájọ tẹ́ fi kọ́ sí rẹ́kọ̀dù yẹn pé kọ́ lọ àwọn ọmọ alájọ kẹ̀kẹ́ gbá bọ́ọ̀lù.
Ó ṣẹlẹ̀ náà nìyẹn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Eré ìdárayá náà ni Ọlọ́run ọba láàánú yóò máa wà pẹ̀lú wa. Jẹ́ kẹ́ wá fojú wo sáà, òde wo lẹ lọ tínú yín dójú tẹ̀lé gbàgbé òde yẹn láíláí, àbí ìlú wo lẹ lọ tẹ̀sí lọ kọrin tẹ̀lé gbàgbé láíláí tínú yín dójú wálé?
Mélòó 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 la fẹ́ kà? Kò yé yín. Ọlọ́run ní ká máa Ọlọ́run ní kí bànújẹ́ pọ̀ ju ìdùnnú lọ. So mi lè mélòó mo fẹ́ kà? Ẹ ṣe kí wọ́n bí àwọn bàbá wọn ní ṣẹ̀kẹ̀rẹ̀ lòdì ìbànújẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ní tó bá fowó pè wá ká tó jáde, àtúndì wọn tún fún wa, wọ́n gba security fún wa, kí ló fẹ́ àfẹ́kọ̀ọ́kọ́ táwọn ọmọ tá a bá fẹ́ ṣe kọ̀ sí nǹkan tó kò sí lọ sọ́gbó ìdíwá ìdùnnú ni. Alhamdulillah.
Ọ̀dà, gbogbo àwọn ọmọ tẹ wá bí ìjẹ́ kan tiẹ̀ fìfẹ́ hàn ní wọn pé àwọn ti fẹ́ máa kọrin bíi ti bàbá àwọn báyìí?
Ah, àwọn ọmọ mi tó fẹ́ kọ́ tó bí méjì mẹ́ta, but mi tí mo ti fún wọn láyè.
Bóyá àbí fújì náà, ṣé fújì náà fẹ́
Ọkùnrin fẹ́ hip hop ní owó àwọn kẹ àwọn ọmọ kan fún tìjà wọn ilé. Ìkan èyí tó wà lamẹ́ríkà nìkan tó wà Nàìjíríà wọn fẹ́ kó oní hip hop náà kọ.
Ọ̀dà, béèyàn bá jọ ń kọrin kan náà, tí èèyàn bá jọ ń ṣiṣẹ́ irú kan náà, yẹn máa ń láwọn téèyàn ń súnmọ́ dáadáa. Àwọn òwò lẹ́jọ́ súnmọ́ra yín dáadáa tẹ́ mọ̀ pé yá nínú fújì yìí, èmi àtàwọn bàbá yìí á súnmọ́ra wa dáadáa?
Ẹ̀yìn tí bí ọ̀rẹ́ àbí bí friend and báwo?
Bẹ́ẹ̀ni.
Àwọn báyìí tí mo friend, my friend, friend mi. Ọmọ my friend mi, friend mi. Ọmọ my friend. Igwe rẹ̀ ní àlùkò ní friend yìí tí mo ní.
Igwe. Ọ̀dà, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ orin yẹn, àwọn wo lẹ́yìn wò gẹ́gẹ́ bí aṣíwájú tán wà wájú yín? Àwọn wo lẹ́jọ́ jẹ́sàwáwù? Àwọn wo náà ń bọ̀ lẹ́yìn ìgbà yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ orin ni pé ẹ̀wọ̀n pé most àwọn tó pọ̀ jù wá pẹ̀lú aṣíwájú wa ń gbà mí. Ìtàbá fípọ̀ aṣíwájú ni pé bóyá wọ́n ṣáájú wa jáde, wọ́n ṣáájú wa ṣe record. Ẹlòmíì gan bá ẹlòmíì gan ẹ̀yìn wa ló bẹ̀rẹ̀. But ìgbà tó bá ti ṣáájú wa ṣe record, ṣáájú wa jáde, so a máa pọ́n ní aṣíwájú náà ni. Àwọn aṣíwájú pọ̀ téèyàn ní, but àwọn tó wá pọ̀ náà, but àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní wọ́n wà tẹ́ pé aṣíwájú ni mo gbà fún wọn. Táwọn ayé dẹ̀ mọ̀ tí mo máa ṣe ń sọ. So bẹ́ẹ̀ ni àwọn adájọ́ gbé náà, àwọn ayé mọ̀. Wọ́n máa dárúkọ ẹnìkan torí pé wọ́n ṣe nìkan, wọ́n ṣe ìkànṣe nìkan.
Kẹ́nìkan mọ̀ sọ pé ìdárúkọ àwọn.
So èrò ẹ̀yìn náà wọ́n ya pa. Ọmọ mi tó jẹ́ ọmọ mi ọgán ní ọgán Àtàndá Ràṣídì ìgbà yìí mọ̀ náà wọ́n mọ̀. So wọ́n ṣe wọ́n ṣe.
Ọ̀dà. Ẹ jẹ́ ká wá wò ó, kí ni Ọlọ́run kò foríjì bàbá wa olóògbé Dr. Sikiru Ayinde Barrister, àjọṣepọ̀ wo ló wà láàrin yín tí bàbá fi máa ń dì yín káàkiri ńgbà yẹn sà?
Ìdájọ́ ṣùpá ọkọ̀ mo kọrin bàbá náà like wọ́n kàn like mi torí orin náà nìyẹn ṣe like.
Èyí wọ́n látòrí pé ẹjọ́ jẹ́ Ìbàdàn kan náà ni.
Irọ́, irọ́, irọ́. Wọ́n ní àwọn wọ́n ní music mi làwọn ṣe, wọ́n ní láti àwọn ní láti rí mi ká sọ̀rọ̀. Kó ṣẹlẹ̀ nìyẹn.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá nínú gbogbo rẹ́kọ̀dù tẹ́ wá ṣe, èwo lẹ fẹ́ràn jù tó yẹ pé ó gbé yín jáde, òun ló jẹ́ káyé mọ Muri Thunder? Èwo lẹ fẹ́ràn jù ní gbogbo rẹ́kọ̀dù yín?
Àwọn ẹ̀kọ́ náà dàbí ọmọ téèyàn bí ni. Àwọn ọmọ téèyàn bí, o lè máa sọ pé kan ló fẹ́ràn jù, kan ló fẹ́ràn jù. Kò state tí ò ní impact nínú life èèyàn ní progress ní ìdàgbàsókè. Kò yẹ kò sí èyí tí mo ṣe tí mo mú gbọ́ ẹni mo ṣe mo fi ń ga sí, kò sí èyí tí mo ṣe tí mo fi wálẹ̀ sí. Nǹkan tí mo sọ yẹn sọ pé náà ló ń lọ sókè. Mo mọ̀ nípa àwọn ayé kọ́ ilé àwọn ní àwọn nǹkan táwọn ayé like kan máa ń like, but gbogbo ẹ̀ náà mi sọ pé gbogbo ẹ̀ ló wà òkè.
Ṣé Optimism àbí Wanted àbí Still Alive àbí Gbẹ̀du Fuji àbí A1 àbí Gudugudu? Nǹkan tí mo sọ yẹn, mélòó mo fẹ́ ká tẹ yín náà mo gbogbo tí mò ń ká yìí.
Ọ̀dà wọn lè jí wọlé rí sí lóòótọ́ ni sà?
Àwọn nǹkan tá a fi bẹ̀rẹ̀ náà nìyẹn.
Wọlé lẹ́bi bẹ̀rẹ̀. Ṣé bàdàn ló ti di àbúrò kò bíbá yìí sà?
Èkó mo ti di wéré, kúnà mo ti di wéré, kúnà mo ti di gbogbo ẹ̀.
Ẹ̀yà àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àlùbáríkà wọṣẹ Muri Thunder ní gbogbo ayé fi wá mọ Muri Thunder káàkiri gbogbo àgbáyé wàrà pàmò nàkánà àlẹ́. Ọdún wo lẹ lọ sí àjìsà?
Àjẹmí ti pẹ́ 2000 and 2001.
Ah.
2001, 2002.
Ah, ó yẹ kẹ́ ẹ ti lọ mí bàbá.
Ẹ máa lọ láà, mo ti pèpè láti lọ ayé iṣẹ́ ni.
Ọ̀dà.
Ṣé ẹ but máa lọ ṣá.
Ọ̀dà.
Ó yẹ kí ló máa lọ láìpẹ́. Láìpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo máa ní mo kàn máa ń ṣeré lọ́bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but máa lọ àjẹ náà tí wù mí lọ padà. Máa lọ àjẹ.
Ọ̀dà, torí mo tẹ́ná ilé sílẹ̀, mo ti sin gbẹ́rẹ́ pàpọ̀ báyìí o.
Ó ti gbà.
Á ti lọ bẹ́ẹ̀ ni o.
Máa lọ, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹnì kan tẹ̀ ti fún mi gan-an, mo ti ráyè lọ, máa lọ, máa lọ.
Ìyá, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run bàbá mi.
Àlẹ́ àti ti fún mi.
Ìyá, àlẹ́ àti kékeré mi nìkan ìyẹn mi ni. Ọ̀dà, ẹ jẹ́ ká wò bàbá, nínú gbogbo àwọn tó ń kọrin fújì, gbogbo àwọn èèyàn ṣa orin ilé ṣà pé Muri Thunder ń kọrin ọgbọ́n. Báwo lẹ ṣe ń rọrin yẹn mú wá sà?
Mo láwà nkọrin ọlọ́gbọ́n, nkọrin òye. Muri Thunder nkọrin ọlọ́gbọ́n, mo nkọrin òye. Àyàfi wèrè yan lásán pé òun yóò dún. Torí nínú olórin ọ̀kan làjànàkú tó mi gbó kìjikìji. Muri Thunder nínú olórin àwa ni kìnìún tí ó ṣe fìjà lọ. Torí àwa nkọrin ọlọ́gbọ́n, à nkọrin òye. Àyàfi òmùgọ̀ lásán pé òun yóò dún. Mo ní predator ni mí, predator ni mí, mi kì í ṣe pre. Carnivorous animal o. Ẹ má fi wé vegetarian so, láti kékeré mi mo ti wà ní jungle. Ó ti yé, láti kékeré mi mo ti wà ní jungle. Àìmọye láyọ̀ náà ti dàgbà sígbó. Tán ò lágbára láti lè ṣọdẹ mọ́. Kìnìún kékeré ọjọ́ ń búramúramù lọ́wọ́. Làwọn aláìmọ̀ kan ní music industry, àgàgà lágboolé fújì kí fi jáde ni wọn ẹja nù kànga. Kí ló dé tó ń farawẹ́ja tó ń wẹ̀ nínú òkun àtọ̀sà? Wéèlì ò lè wẹ̀ nínú wẹ́ẹ̀lì. Àkórè ọ̀mì ṣe lè ìnàkí. Kẹ má fi bambú kọ́lé àṣà. Láìṣe òdèrè òdèrè ìkókò òdèrè ìkókò. Ẹ̀bùn Ọlọ́run lórí kíkọ. Ẹ̀bùn ni.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́. Ọlọ́run bá láàbí ọmọ wà pẹ̀lú yín. Bàbá, kò sí nǹkan tí yẹn kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn tí ò kí ń ra díẹ̀ díẹ̀. Ìgbà wo lẹ́yìn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn? Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, ìgbà wo lẹ́nu gbà òun ní fújì ti fẹ́ sún mi jáde, ṣé mi ní wá kọrin mi bàbí kí wá?